Àjèjì ọdẹ kì í wọnú igbá, àpò ọdẹ kì í dénú agbọ̀n, ọjọ́ tó bá wọnú agbọ̀n ló ń dìpá ọdẹ. Ní àsìkò ìsìnkú ọdẹ, ohun èlò ọdẹ gbogbo èyí tí ọdẹ lò lójú ayé rẹ̀ ni a máa ń kó jọ tí a ó sì gbé lọ sí inú igbó ní ẹ̀yìn odi ìlú. Onírúurú nǹkan ni ó máa ń wà nínú ẹrù yìí gẹ́gẹ́ bí èlò ìdẹ̀gbẹ́ àti àwọn oògùn ọdẹ. Ara èyí tí a ti rí ẹyin adìẹ, ìdáàsá, òrúpa, ọ̀gànpa, òwú dúdú ọdẹ, àtètèbá, àfẹ́ẹ̀rí, egbé, kánàkò, ìdíwọ́ ẹranko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a bá ti kó àwọn ẹrù wọ̀nyí jọ, báwo ni yóò ṣe dé odi ìlú? Ta ni yóò gbé e lọ pàdé ọdẹ tí ó ti rèdí Ògún nínú igbó lẹ́yìn odi? Ọmọ olókùú ni ó máa ń gba iṣẹ́ náà ṣe. Wọn yóò gbé ẹrù náà lé e lórí. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, orí ọmọ ọdẹ kan ni wọn yóò gbé ẹrù náà lé tí yóò gbé e lọ sínú igbó. Ẹrù tí ọmọ òkú tàbí ọmọ ọdẹ yìí rù ni à ń pè ní àjèjé, ẹrù tí ọwọ́ kan ò lè gbé. Èyí ni ó bí òwe nì, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, tí a tún máa ń pa báyìí wípé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àṣìpa òwe ni àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àjèjì ọwọ́ kan ni kì í gbẹ́rù dórí, kò ń ṣe àjèjì ọwọ́ kan. Àsìkò ìsìnkú ọdẹ tí ó jẹ́ Ògún nípè yìí ni a ti máa ń ṣe ìṣípà ọdẹ tí ó dúró gẹ́gẹ́ bí orò ìdarapọ̀ mọ́ ọdẹ ọ̀run fún ọmọ ọdẹ tí ó ti di olóògbé. Ayẹyẹ ìkẹyìn ìṣípà yìí ní máa ń mú orin arò jáde lẹ́nu ẹgbẹ́ ọmọdé. Orin arò yìí tí í ṣe àkanlẹ̀kọ ni a mọ̀ sí ìrèmọ̀jé. Ṣé bí irú ayẹyẹ kan ni ìṣípà ọdẹ? Ó ní àwọn oúnjẹ tí ó máa ń jẹ́ jíjẹ níbi ayẹyẹ ìsìnkú ọdẹ yìí. Àwọn oúnjẹ bíi àkàrà, ẹ̀wà, ẹ̀kọ, iyán tí a ó sì fi ọtí lé e, ìyẹn ọtí ẹmu funfun, ẹmu ògùrọ̀ tàbí ẹmu ìko. Ìta gbangba òde ilé ọdẹ tí ó re ọ̀run àrèmábọ̀ ní alẹ́ tí òkùnkùn ti ṣú bolẹ̀ ni àwọn ọdẹ máa ń ṣe orò ìkẹyìn yìí. Nínú eré ìṣípà ọdẹ ìyẹn Ìrèmọ̀jé Ògún ni a ti ń gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìtàn àtayébáyé. Bí a bá ń sun ìrèmọ̀jé, ìtàn ní oríṣiríṣi, ìtàn itú tí ọdẹ tí ó kú ti pa, èèwọ̀ ìdílé ọdẹ, ọdẹ tí ó tẹ ìlú kan dó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni yóò máa ta sí etí àwọn olùwòran àti ọmọ olókùú. Ìgbàgbọ́ àwọn Yorùbá ni wípé bí ọmọ olókùú tàbí ọmọ ọdẹ bá ru àjèjé tí í ṣe ẹrù ọdẹ tí ó wọ káà ilẹ̀ lọ láì bun àwọn alábàárò àti àwọn ènìyàn tí ó wá wòran lówó, ọmọ bẹ́ẹ̀ yóò ṣòfò láyé, kò sì ní í là. Nítorí ìdí èyí ni àwọn aláṣetì fi máa ń sọ wípé ẹní ru àjèjé ọdẹ kì í là. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀, kànńpá tí ẹgbẹ́ ọdẹ gbọ́dọ̀ ṣe fún ọdẹ tí ó dẹni ẹbọra ń bá jẹun ní orò ìṣípà ọdẹ, àti wípé orò yìí ṣe pàtàkì. Bí a kò bá ṣe é, àlàáfíà kò lè sí fún ọdẹ tí ó lọ sí alákejì. Àwọn ọmọ tí òkú fi sáyé náà ò ní nífọ̀kànbalẹ̀ tòun ìsinmi. Bákan náà, àwọn ọdẹ nígbàgbọ́ wípé mímú àṣẹ Ògún tí í ṣe ọdẹ àkọ́kọ́ ṣẹ ní orò ìṣípà ọdẹ, ojúrere Ògún yóò sì máa tẹ̀lé wọn bí wọ́n bá ń dẹ̀gbẹ́ nípa rírí ẹran pa nínú igbó ọdẹ. Láfikún, bù fún mi kí n bù fún ọ ní orò ìṣípà ọdẹ. Bí ọdẹ kan bá kópa nínú orò ọdẹ tí ó jÓgún nípè, bẹ́ẹ̀ náà ni wọn yóò ṣe fún òun náà bí ó bá di alágùnta ọ̀run. Ní àwọn ibòmíì, eégún Láyẹ̀wù a máa jáde láti ṣe orò ìkẹyìn fún ọdẹ tí ó jẹ́ Ògún nípè. Awọ àti ìhó ẹran oríṣiríṣi ni a fi ń ṣe ẹ̀kú Láyẹ̀wù. Ọ̀nà àrà pẹ̀lú ìmọ̀ iṣẹ́ ọnà ni a fi ń to àwọ̀ ẹranko sára ẹ̀kú Láyẹ̀wù, ṣùgbọ́n kì í bárajọ tàbí dán ní wíwò bí ẹ̀kú eégún aláṣọ. Àjèjì ọdẹ kì í wọnú igbá, àpò ọdẹ kì í dénú agbọ̀n, ọjọ́ tó bá wọnú agbọ̀n ló ń dìpá ọdẹ.